October 1, ọ̀rọ̀ yìí àbí mi ọmọ oṣù 11. October 1. Last year Nigeria 57, kí ló dé tẹ̀yìn ìjọba sáré ayé tẹ̀rántí heaven? Last year Nigeria 57, kí ló dé tẹ̀yìn ìjọba sáré ayé tẹ̀rántí heaven? Àṣírí àwọn politician ni mo fẹ́ tú jáde. Mo ready láti face consequence tó bá tẹ̀yẹ jáde. Ẹ̀kẹ́ sí Amúlíkẹ́ sọ fún ó tètè jáde. Ọjọ́ làwọn ọmọ mẹ̀kúnnù ló kúkú gbé mi jáde. Ìyájọ́ ọmọ mẹ̀kúnnù, ọmọ yín sanra àwárù. Ṣáwa Nàìjíríà lẹ́rù ìjọba lélẹ́yà fífù. Èmi àsálọ Burkina, ìyájọ́ ọmọ Nàìjíríà ní tí kò lówó mìíràn tó fẹ́ ra Mẹ́ka tí Mọ̀dínà. Àwa la lè kú, àwa la sọ́fọ̀ pẹ̀lú jíyà bẹ́ẹ̀ ni táyé ti ta lọ́fà. Bó ṣe ń wò mí, mo ti tá tán, mo sáìn, mo lè gbógun olóró, mo lè sowó cocaine. Lọ́gùsù lọ sọ́rùwọ́ ìwọ̀ oòrùn wá ìwọ̀ oòrùn, lọ́gùsù lọ sọ́rùwọ́ ìwọ̀ oòrùn. Tó bá dé side ibì kan níbẹ̀, àwọn kò kí ń jẹun sùn, wọn kì í jẹun sùn, wọn kì í jẹun sùn. Tó bá dé side ibì kan ní north, wọn kì í jẹun sùn. Ọ̀ọ́ìkè ẹ rò pé mi lè máa bá yín celebrate rubbish àbí? Kí n máa fi BQ kan ṣe bedroom, sitting room àti studio àbí? Ẹni tí ó ní sábì ni kò ní sábì. Ó yẹ kí n ti corrupt tipẹ́ tí kì bá ṣe pé mo máa gbọ́ Tọ́pẹ́ Àlàbí. Ẹ tẹ̀ sọ fún wa pa àti ìgbòmìnira, ọ̀pọ̀ mẹ̀kúnnù ló ń kígbe ìnira. Nàìjíríà 58, òun lẹ́ni ká máa celebrate.